Emefiele ti rógò, ilé-ẹjọ́ ní kí wọ́n máa gbé e lọ sọ́gbà ẹ̀wọ̀n Kùjé. Láì fi ti bí wọ́n ṣe yọ̀ǹda bẹ́ẹ̀lì fún un lọ́sẹ̀ tó kọjá yìí pé ilé-ẹjọ́ gíga àpapọ̀ kan tó fìlú Àbújá ṣe ibùjókòó ti ní kí wọ́n máa gbé ọ̀gá àgbà báńkì àpapọ̀ ilé wa tẹ́lẹ̀ rí, Alàgbà Godwin Emefiele, lọ sọ́gbà ẹ̀wọ̀n Kùjé làbújá. Lówùúrọ̀ ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 17 oṣù kọkànlá ọdún 2023 yìí ni ọkùnrin tó ti ń káwọ́ pọ̀nyìn rojọ́ lórí àwọn ẹ̀sùn ìwà ọ̀daràn kan tíjọba àpapọ̀ fi kàn án tẹ́lẹ̀ tún farahàn níwájú onídàájọ́ Hamza Muazu, èyí tí àjọ tó ń gbógun ti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù yẹn Economic and Financial Crimes Commission EFCC wọ́ ọ lọ. Ẹ̀sùn tuntun mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi kan Emefiele. Lára àwọn ẹ̀sùn náà ni pé ó ra àwọn nǹkan èlò àti dúkìá kan lọ́nà àìbófinmu, tó sì jẹ́ pé lásìkò náà làwọn owó tùlùtùlù tó tó bílíọ̀nù 1 àti mílíọ̀nù lọ́nà 600 pòórá ní kòtò ọba. 20 làwọn ẹ̀sùn tí EFCC ti kọ́kọ́ láwọn fẹ́ kà sí bàbá àgbàlagbà náà lẹ́sẹ̀. Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 15 oṣù kọkànlá yìí sì ni ìgbẹ́jọ́ rẹ̀ ìbá wáyé, àmọ́ látàrí ìyanṣẹ́lódì tí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílẹ̀ wa NLC àti tàwọn ọlọ́jà TUC gùnlé lọ́jọ́ Ìṣẹ́gun àti Ọjọ́rùú ọ̀hún, ìgbẹ́jọ́ rẹ̀ kò lè wáyé. Èyí ló sún ẹjọ́ náà di ọjọ́ Ẹtì yìí tí olùpẹ̀jọ́ sì ti dín ẹ̀sùn náà kù sí mẹ́fà péré. Gẹ́rẹ́ tí wọ́n ka àwọn ẹ̀sùn wọ̀nyí sí ilé títán tó sì rawọ́ ẹ̀bẹ̀ pé òun kò jẹ̀bi wọn, níṣe ni agbẹjọ́rò rẹ̀, amòfin àgbà Matthew Burkaa, ti dìde. Ó ní oníbàárà òun ti kọ̀wé ẹ̀bẹ̀ fún bẹ́ẹ̀lì, òun sì fẹ́ kí kóòtù náà fòǹtẹ̀ jàn. Àmọ́ amòfin àgbà Rotimi Oyedepo tó ń ṣojú fún EFCC àti ìjọba àpapọ̀ tó ń bá Emefiele ṣẹjọ́ tako ẹ̀bẹ̀ rẹ̀ yìí. Lẹ́yìn tí adájọ́ ti tẹ́tí bẹ̀lẹ̀jẹ́ gbọ́ àwíjàre àti atótónu tọ̀túntòsì, Muazu ní àfi kí wọ́n fóun láàyè láti ṣàyẹ̀wò dáadáa sí àwọn ìwé àti nǹkan àrítọ́ka sí tí afurasí ọ̀daràn yìí kó kalẹ̀ láti fi bẹ̀bẹ̀ fún bẹ́ẹ̀lì. Torí bẹ́ẹ̀, ilé-ẹjọ́ náà pàṣẹ pé kí wọ́n sì taari Emefiele sọ́gbà ẹ̀wọ̀n Kùjé náà títí di ọjọ́ 22 oṣù kọkànlá, ìyẹn ọjọ́rùú ọ̀sẹ̀ tó ń bọ̀. Nígbà náà lèmẹ́fìẹ́lẹ̀ yóò gbọ́ ìpinnu ilé-ẹjọ́ lórí bẹ́ẹ̀lì tó béèrè fún ọ̀hún. Ẹ ó rántí pé látìgbà tí ààrẹ Bọ́lá Tinubu ti fọwọ́ òsì júwe ọ̀nà ilé kúrò lórí àga ọ̀gá àgbà Central Bank of Nigeria CBN lọ́jọ́ kẹsàn-án oṣù kẹfà ọdún yìí ní ìdààmúdààbò ti dé bá Emefiele. Látìgbà náà ni ìjọba ti ń bá a ṣẹjọ́. Faith Adébọlá ló jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.